Click Edu Consult, ìrìn àjò òkèèrè lọ́sọ́kè òkun, wọ́n tún ń talẹ̀ ralé ilé-iṣẹ́ wọn.
Ọ̀kẹ́ àìmọye ọmọ Nàìjíríà ló ń toko ìrókòdoko ìrókòtò látàrí pé wọ́n fẹ́ relẹ̀ òkèèrè. Ọ̀nà kan wà tí mo mọ̀ tó fi lè balẹ̀ bàgẹ́ séyìíkéyìí orílẹ̀-èdè ayé tó wù ọ́. One Click Edu Consult, ilé-iṣẹ́ abániṣètò ìrìnàjò lọ sílùú òyìnbó, group tour, school abroad, corporate tour, educational tour, tours to island, flight and ticket booking, visa processing assistance, hotel and resort reservation. Bákan náà, nílé iṣẹ́ One Click Real Estate Land and Property Consult ló ń sọ gbogbo àwọn tó ṣetán láti di landlord ara wọn donílé donílẹ̀ láìsí fìtínà ọmọ onílẹ̀. Ṣé o fẹ́ talẹ̀ ní àbò fẹ́ ralẹ̀? O fẹ́ talẹ̀ ní àbò fẹ́ ralẹ̀? 25 Kẹ́hìndé Àmọ̀ó Street, Laspotech First Gate, Ìkòròdú, Lagos State ni wọ́n fìkàlẹ̀ sí. Telephone 08130600764. Fún ọ̀nà àrìnyìn lọ sókè òkun, ká donílé donílẹ̀, ká bá ní kọ́lé kó dúró rè. One Click Edu Consult àti One Click Real Estate Land and Property lọ́nà àbáyọ.